Ẹ̀mí mímọ́ gbọ̀rọ̀ mi lọ́wọ́ mi, kó máa tọ́jú.
Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
I want to ask you one question.
Ṣé ẹ lè dá mi lóhùn?
Will you be able to answer me?
Tí bá bọ́ sáwàdà tó àmì sáwàdà ó.
If I'm joking with you, don't make a jest.
Be serious.
Rí dájú pé òun lọ́kùnkúndùn.
Mi ò bá ọkàn méjì wá síbí.
I've not come for two things.
Gbogbo àánú tọ́lọ́run fi kẹ́ mi gbogbo wa kì í wá síbí.
I came with all the mercy that God blessed me with.
Gbogbo oore ọ̀fẹ́ tí mo ráàánú gbà kì í wá síbí.
The grace that I obtained with mercy, I brought them to be along with me here.
Àṣẹ tí mo bá ráàánú gbà mo bá rí pa yóò dúró láéláé.
And the authority on whatsoever I make a decree on will come to pass.
Mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín.
I want to ask you a question.
Irú agbára wo lẹ̀ ń fẹ́?
Which kind of power do you need? Agbára Ọlọ́run.
Agbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ sà.
Àbí irú agbára wo ní agbára Ọlọ́run ságbára tó ga ni àbí tó tóbi àbí tó ṣe?
Is it a mighty power or a massive one or a big one? Which kind? Everything together, gbogbo ẹ̀ pátápátá.
Nǹkan tó ga.
Tó tóbi, tó ga, tó fẹ̀, tó jìn, tó jìn, tó fẹ̀, tó ga, tó tóbi.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run wà bẹ́ẹ̀.
The ministers of God present here.
Irú agbára wo lẹ̀ ń fẹ́?
Which kind of power do you need? Gbogbo agbára Ọlọ́run.
I want to deliver mystery message this night.
Mo fẹ́ jíṣẹ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀ tá a fi rán mi láṣàlẹ̀ yìí.
You may not hear about it before, but I will let you know today.
Ẹ lè má tí ì gbọ́ tẹ́lẹ̀, máa jẹ́ kí ẹ mọ̀ lónìí.
Because when you are working with somebody and not understand the person, you may lose.
Tó o bá ń ṣiṣẹ́ pẹ̀lú èèyàn tó o sì ní òye ń bẹ nìyẹn, ó lè pàdánù.
But if you understand it,
Ṣùgbọ́n tó o bá ní òye ẹni tó o bá ṣiṣẹ́,
people will just look at you as if you are the person.
àwọn èèyàn á máa wọ̀ bí pé wọ́n lọ̀gá.
Hallelujah.
Hallelujah.
Gbogbo yín,
Everybody.
ẹ ní lágbára lágbà.
Okay.
Ó bẹ́ẹ̀ ní lágbára lágbà.
We have, sir.
Ẹnìkan sọ̀rọ̀ òye mẹ́yìn. Ó ní kí ni sà? Ẹ ní agbára ńlá ni.
You don't need just a big power.
Ẹ jẹ́ mọ̀ ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ ni fún ẹnikẹ́ni kó máa gbàdúrà ìlú Olúwa gbogbo tó fi jẹ́ alágbára.
It is a sin for a life to be requesting for everything that makes God God in terms of power. God will not give you that one.
Ọlọ́run ní dá lóhùn.
The Lord will not answer such prayer.
Because you are belittle God.
Nítorí pé o ti kó Ọlọ́run kéré.
Ó máa sọ pé Ọlọ́run gbogbo tó fi yá lágbára.
That God what makes you a powerful God.
Ní alẹ́ yìí, ẹ ó gba agbára.
Tonight, we are going to receive power.
Ṣùgbọ́n kì í ṣàgbára ńlá.
Ṣùgbọ́n it's not a big one.
Agbára tó o need
The power you are in need of For you to succeed in life.
fún àṣeyọrí láyé. Agbára tó o need fún ìtẹ̀síwájú láyé.
The power you are in need of For you to progress in life.
Agbára tó o need láti lọ sí gíga láyé.
The power you are in need of For you to go to a greater place.
Agbára díẹ̀.
It's not a very small power, it's little one.
Gbogbo yẹn sọ pé agbára díẹ̀.
Let everybody say small power.
God.
Small power.
Pé agbára díẹ̀.
Little power.
Madam tó ṣẹlẹ̀ kan. Kí ni mo wí?
Agbára díẹ̀.
Ẹ dá mi lónìí àná.
Agbára díẹ̀.
Ọ̀gá.
Agbára díẹ̀.
Ẹ ṣe. Bí ẹ ti wò mí ẹ̀yọ́ ọmọ Ọlọ́run.
As you are looking at me, the children of God, I only have just very little power like this.
Agbára díẹ̀ báyìí wọ́n ní wá. Tí wọ́n dáwọ́ lé wèrè lẹ́sẹ̀, wèrè ọdún 15, 25, 40 ọdún, wọ́n á lẹ̀ sàn pẹ̀lú agbára gidi.
And whenever I lay my hands on mad people that have spent years in their madness, the Lord will heal them.
Agbára díẹ̀ ló ní láti ṣe ohun ńlá.
You need of small power to do greater things.
Agbára díẹ̀ lẹ́nu sí.
Just few power, little power.
Ẹ mọ́ bèrè agbára ńlá mọ́.
Don't ask God to give you big one.
Wọ́n ti bèrè agbára ńlá.
When you are continue asking for great power, it will
Ó ń bí Ọlọ́run nínú. Ó ń bí Ọlọ́run nínú.
It will anger God.
Bá Ọlọ́run nínú jẹ́.
God will not be happy with you.
Kí ló fẹ́ bàbá ńlá ṣe?
What do you want big power to do?
Ṣé inú ayé asán yìí?
In this vanity world, in this empty world.
Nínú ayé òfò yìí? Let me open your understanding about this message.
Ẹ jẹ́ kí n ṣí òye yín nípa ọ̀rọ̀ àṣálẹ̀ yìí.
Agbára díẹ̀ ló ní.
You are in need of little power.
Ọkùnrin kan wà, á pè ní Mósè,
There is a man, we used to call that man Moses.
wòlíì Ọlọ́run ni.
He's a prophet of God.
Ibi àti wí, àti ìgbà kejì
Up till now, we have not seen a second fashion of him among we the prophet.
nínú àwọn wòlíì. Àti ìgbà kejì.
We have not seen the second fashion.
Kò kẹ́kọ̀ọ́ níbi kankan.
He did not learn anywhere.
Ó dàgbà sílé Fáráò.
And he grew up in the house of Pharaoh.
Ẹ jọ ẹ múra sílẹ̀ o.
I want you to get yourself prepared.
Mi ò ní pẹ́ parí báyìí.
I will not. I will
Ní àṣẹ ó jáde sínú ayé yìí.
And the authority will enter your life.
Àwọn fi iye gbé.
And he made them to understand
Àwọn ọmọ ìyá rẹ̀, ọmọ bàbá rẹ̀ ló wà ní ìgbèkùn.
that his own people, they are in slavery.
Ó dẹ̀ ti yé tán.
And when he was ready,
Ó pinnu láti gba àwọn èèyàn rẹ̀ sílẹ̀.
he made up his mind to rescue them.
Jésù ló pinnu.
He was not the one that made up his mind.
Ọlọ́run ti kọ́ bẹ́ẹ̀.
Because the Lord God has written it that way.
Láti jẹ́ nǹkan láyé.
You have made up your mind to become something. You are not the one that made up your mind. God has assigned you to become something.
Gíga láyé.
I want to go to a greater height. You are not the one. It is God that has ordained it.
Ìjọba ti ní pé ìwọ ló pinnu rẹ̀.
And in any day you think you are the one, you will die on the way to the immortality.
Ó kù sójú ọ̀nà bí èyí. Báyọ̀ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ọkàn tó múra pé fún ìdìde.
Everybody that is ready to rise, the little power that you are in need of for you to rise,
Agbára díẹ̀ tí ẹ ní. Àṣẹ díẹ̀ tí ẹ ní.
the little authority you are in need of
Fún ìdìde.
for you to rise up.
Kó dàpọ̀ mọ́. Mósè bá jáde kúrò nílẹ̀ Egypt.
Moses left in the land of Egypt.
Ó ti ń bẹ̀rẹ̀ ọmọ Ọlọ́run.
As he was going, children of God, he got to a place.
Ó dé ibì kan. Nígbà tó débẹ̀, ó ti rẹ̀ ẹ́.
When he got there, he was tired.
Ó wá wo iná tí ń jó ìgbẹ́ tí ò ṣe kí ni.
And he was looking at that bush that was burning.
Tí ọ̀rọ̀ mi máa kà lálẹ́ yìí.
As many of you that are under your umbrella
Ẹ sọ pé agbára díẹ̀.
Shout little power.
Daniel àwọn tó wá bí ilé mi. Ṣé ẹ ṣe kẹta?
Are you ready at all?
Ẹ sọ ní agbára díẹ̀. Amen.
Little power.
Iná wá ń jó ìgbẹ́ ìyàwó Ọlọ́run.
And bush was burning and it was not consumed.
Ìgbẹ́ òdẹ̀rù.
Bush was burning and it was not consumed.
Nínú iná yẹn ló ti gbọ́ ohùn ńlá.
Inside that fire, he had a powerful voice.
Mósè, èmi ni Ọlọ́run bàbá rẹ̀.
Moses, I am the God of thy father, the God of Abraham, the God of Isaac.
Abraham, Ọlọ́run Ísáàkì, Ọlọ́run tú ara rẹ̀ fún.
And God described himself to him.
Ọlọ́run ṣàlàyé kan fún.
And the Lord explained something to him.
Ọlọ́run sọ fún ẹni dálẹ́ nígbà sọ́rí. Mósè pé yẹ̀ sí apá kan,
The Lord told Moses, go to one side.
mo fẹ́ fi rẹ̀ kàn.
I want to show you something.
Ọ̀pọ̀ ikọ̀ lónìí ló fẹ́ di alágbára.
Majority of the ministers want to become powerful,
But wọn ò ṣetán láti yẹ̀ sí apá kan.
but they are not ready to go to a secluded place.
Wọn ò ṣetán láti yẹ̀ sí apá kan.
They are not ready to get secluded.
Níbo ni agbára díẹ̀ wà?
Where can you contact that little power?
Ó wà nínú ìgbọràn rẹ̀ Olúwa.
It's embedded in your obedience to the command of the living God.
Mósè bá yẹ̀ sí apá kan.
And Moses went to one side,
Sọ iná tó ń jó.
And that bush burning.
Èmi mo wà bẹ́ẹ̀.
I'm the one that is there.
Mo fẹ́ bọ̀ sọ̀rọ̀.
I want to speak with you.
Gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Egypt pátápátá.
Everything that happens in Egypt,
Gbogbo ẹ̀ ni Mósè ń tọ́ ní ọjọ́ náà ẹ̀ lọ ka Bíbélì náà.
Moses had everything that same day. Go and read your Bible very well.
Kí ni mo ṣe lẹ́nu Olúwa?
What Moses asked, "Lord, What will I go there to do?"
Kí ni mo fẹ́ lọ ṣe? Lọ iṣẹ́ méjì lòlúwa ni.
God sent him with two messages.
Èkíní, lọ bá Fáráò.
First one, go and meet with Pharaoh.
Èkejì, sọ fún pé wọ́n jẹ́ kí àwọn ènìyàn mi kó lọ.
The second one, tell him that he should allow my people to go.
Ẹ gba agbára lórúkọ Jésù. Mósè béèrè.
Moses asked, "Lord,
Olúwa, ọmọ mẹ́rin tó lọ́wọ́ sí mi.
You don't know the person that sent you to.
Wèrè ni.
He's a madman.
Mo gbé ààfin ní.
I lived in palace.
Ó nílé agbára tó lágbára.
He has a powerful house that is powerful.
Ẹ̀yin ènìyàn mẹ́ta agbára. Mo wà ní church mi.
I was in my church.
Ibẹ̀ mo wà yìí.
I'm in my church now.
Ọmọ yìí ti gbàdúrà bí gan. Ọmọ yìí ti gbàdúrà bí
This son has prayed somewhere.
Ọmọ yìí ti sùn sílẹ̀, ó ti yí.
He has lied down here and he has rolled.
Iná tó bẹ̀ ni.
Fire is burning there.
Ẹni tí ò bá yé lọ́wọ́.
If you don't understand, you are the one.
Ọlọ́run sọ fún Mósè pé.
The Lord told Moses, "You will go there.
Àná ọ̀nà sẹ́. Ọ̀nà kí ni kí wọ́n fà? Ọmọ tì mí síkú jáde.
Don't force me, don't let me go and die there.
Ààfin tí mo gbé dàgbà.
Where the that place I live, What will I use?"
Kí ni màá lò? Àwọn olóògùn, àwọn alálùbáyídà, àwọn mẹ̀yísà, wọ́n kú mẹ́, wọ́n kú náà.
The fetish power, the magician, all of them can go there.
Íjíbítì kún fún àwọn olóògùn burúkú burúkú burúkú.
All of those powerful people, they live in Egypt.
Kí ni màá lò?
What will I use?
Lọ́dà.
The Lord said, "It's good.
Ọwọ́ ọ̀tún ẹ̀dá.
Where's your right hand?
Kí wọ́n rí àyè.
Oh yeah, put it under your armpit."
Mo pàṣẹ.
I decree
Kẹ́ni ní àwọn ní àárín tó ti kùnà agbára Ọlọ́run.
In the name of Jesus For victory.
Fún ìṣẹ́gun. Kí agbára yóò padà sí. Ó ní
He said, He put it in his armpit.
ó bá kí wọ́n yẹ. Ó yẹ lọ padà.
Oh yeah, remove it.
Ah, Olúwa.
Lord, What is it?
Ah, kí ni mo ṣe?
What have I done?
Kò sẹ́ tó rán mi, mo gbọ́ tó wí.
I heard what you said.
Mo kò fún mi lámì, mo bẹ̀rẹ̀.
I just need a sign. That's what I asked for.
Èyí tí kò kí n dẹ́tẹ̀.
Why is it that you make me become a leprous man? The Lord said, "Oh yeah, put it there again."
Tútà owó ẹ̀ padà. Ọ̀tún padà síbẹ̀.
He put it back.
Ó ti yọ.
As he received, remove it.
Ah, ó ṣe.
Thank you.
Ó ṣe.
Thank you.
Sọ́wọ́ mi wà ní.
Is it my hand you're going to use?
Olúwa ní ọ̀pá wà lọ́wọ́.
The Lord said you have a rod with you in your hand.
Ọ̀pá ń bẹ lọ́wọ́ yín.
You also have a rod in your hand.
Ìṣẹ́gun yóò jìnnà náà.
Your victory is not far.
Ọwọ́ ẹ̀ ìṣẹ́gun yẹn wà náà.
Your victory is in your hand.
Ìtúsílẹ̀ rẹ̀ wà lọ́wọ́ ẹ̀ náà.
And your deliverance is in your hand.
Ṣùgbọ́n ṣòro fún láti yẹ sí apá kan.
But you are finding it difficult for you to seclude yourself.
Láti gbọ́ ohùn Ọlọ́run fún ìtọ́ni.
Right for you to hear the voice of God for direction.
Sí àkókò lọ́wọ́lọ́wọ́ báyìí.
There's no time presently.
Ṣùgbọ́n ìrọ̀bà tó bá mú ó di tiẹ̀ láíláí.
Whatever you get now becomes yours forever.
Gbogbo ẹni tó wà léde.
Everybody that is in captivity,
Tí àdúrà kò ní kò nínú ayé.
that the prayer of this one can become negative upon them.
Ẹ gba ìtúsílẹ̀ lọ́wọ́. Wọ́n sì bá Ọlọ́run bá kí ló wà lọ́wọ́ ẹ̀.
The Lord said, "What is it in your hand?"
Ah, ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ ọ̀pá tí mo fi ń da.
He said, "You know, it's the rod I'm using to direct these animals."
You need little power to succeed in Christendom.
O nílò agbára kékeré láti ṣàṣeyọrí nínú ìjọba yìí.
Not bigger, biggest, mighty. No.
Kì í ṣe agbára ńlá, agbára tó tóbi, agbára.
A little power will work. Powerful, mighty, greater.
Agbára kékeré yóò ṣiṣẹ́ ńlá, yóò ṣiṣẹ́ ìyanu, yóò ṣiṣẹ́ tó tóbi.
Ọ̀rẹ́ ọ̀pá nìyẹn.
He said that's rod.
Ẹ àná mo fi ń dáná.
I've been using it to direct this animal.
Ẹ yà jù ú lẹ̀.
Put it down.
Ẹ̀hẹ́.
And kí ló ṣẹlẹ̀?
Ọba jù ú lẹ̀.
He put it down
Ọba lè.
And the Snake.
Olúwa.
Lord,
Mo ní ọmọ sí nǹkan, ọmọ ìjà wọ́n dẹrù bà mí náà.
I told you not to scare me now.
Kí mo fẹ́ ṣètò?
What will I do with snake?
Ọ̀pá tí mo fi dáná.
The rod that have been using to direct cattle.
Olúwa yẹn tó mọ nínú.
The Lord said, only hold on it on the tail.
Ọmọ mi o, orí ìdàgbà rẹ̀.
Yes, sir.
Lóòótọ́ lóòótọ́. Ọlọ́run yóò gbé ọwọ́.
Amen.
Ó di wòlíì o.
Amen.
Mo ní church ẹ.
Ìjọ.
Má da àkókò ní o.
Yes, sir.
Ó di wòlíì o.
Yes, sir.
Hallelujah.
Hallelujah.
Mo nírù.
Lay it hold on it on the tail.
Ó bá di ọ̀pá padà.
And it turned back to rod.
Hallelujah.
Hallelujah.
Gbogbo àṣẹ tí ń dààmú rẹ, tó lòdì sí pé kò jẹ́ ènìyàn.
Every authority against your life
Tó lòdì sí pé kò bí Ọlọ́run.
that is against you to promise God.
Àṣẹ yẹn ṣègbè lónìí.
In the name of Jesus.
Ló bá mú ọ̀pá.
And he picked it up.
Sí orí ọ̀pá tó wà lọ́wọ́ yẹn.
That rod in your hand.
Gbogbo àrà tí mo fẹ́ ti bá àtẹ̀ rẹ dá ní Egypt.
Every signs that I want to perform through you in Egypt, it is in that rod.
Inú ẹ̀ ló wà. Ó fi ọ̀pá yẹn lulẹ̀. Ẹnu káwé ìdàdà. Ó fi kan omi.
When you use it to touch the land, you touch water, you do this one,
Ọba rẹ̀ balẹ̀ gbéra.
And he went there, started the journey, and his rest assured.
Ọkàn ti balẹ̀. Ó lè mú fẹ́ bí
I want to ask you one question.
Nígbà tí Mósè mú kí wọ́n bọ abẹ́yá.
When Moses put his hand in his armpit and he became leprous, He was shivering, he was shivering.
Ó bẹ̀rẹ̀ sí ní gbọ́. Ìgbà tí ọ̀pá dejò.
When that rod turns to snake,
Nígbà tó mú ọ̀pá padà tán.
And he picked it up back,
Ó tàkìtì nígbà mẹ́sàn-án.
He drove nine times.
Ẹ dá mi lóhùn.
You are not answering.
Ìgbà tí iná ń jó ìmọ̀.
And when the bush was burning,
Sọ fún èèyàn mẹ́ta.
Tell three people, You need little power to make it, to succeed, to break through.
Ó ní ìdàgbà rẹ̀ fà.
Little power to break through, to succeed.
Ọba ilẹ̀.
And he stood up.
Ó ní Egypt.
He went to Egypt.
Ó ti débẹ̀.
When he got there, he said, "I'm here."
Àgbẹ̀lẹ̀ o. Ọmọ àlè kan kí ló wá ṣe bí?
Why are you here?
Ọ̀dàlẹ̀ ni ọ́.
You are a betrayer.
Ó ti dá mi ní kábíyèsí.
You have betrayed the king.
Ó dalẹ̀ Egypt.
You betrayed the entire land.
Ó mọ̀ pé ó sọ Egypt ni.
Don't you know you don't belong here?
Pánìtà. Ó gba òye rẹ̀ kò ní túmọ̀ sí.
He said, "I'm not in need of all these things you are saying. Take me to the king.
Ẹnì sùn ní kẹ̀kẹ́ ọba.
Take me to the palace, the presence of the king."
Gbogbo ẹ̀mí àìmọ́ tí ń dá àwọn ìrànlọ́wọ́
In the name of Jesus.
Ṣe kó tí ọ̀ lọ́wọ́. Agbára bọ́ lọ́wọ́ ẹ̀. Fọlá òun ìlànà ló wèrè mi.
Pharaoh said, "Who is it that is looking for me?"
Ọmọ burúkú mọ̀ ni ọmọ ti sá kó òun létí pé kábíyèsí náà wọ̀ láàrin.
That's a And we don't know he's going to show up again.
Àṣọpá padà wá. Ọ̀ká àbọ̀ ọjọ́ ìkú ẹ̀rù fẹ́.
He said, "You are welcome. You are welcome. You are here to die."
Kábíyèsí èmi ni.
King, I'm the one.
Àwọn ọmọ gbogbo ẹ̀ ló ti ẹ̀wù ẹ̀fílẹ̀ ìjọba kọ̀.
He said, "Give me blessing up."
Kábíyèsí.
King, The Lord said, "I should tell you that peace be unto you."
Olúwa ní kí n sọ fún ọ. Àlàáfíà fún yín o. Ṣùgbọ́n Olúwa náà fẹ́ lo àwọn ọmọọṣẹ́ ní.
But the Lord said, it's the need of the Israelites that the end has come to their slavery.
Ìsinmi wọn tó. Gbogbo ogun tó yẹ kó wá sí òpin nínú ayé.
Every problem that's supposed to come to an end in your life,
Tí àwọn tó wà níbí yẹn sọ wípé àsìkò
that the people in charge said it is not yet time.
Àtàwọn tó wà níbí ogun yẹn.
And both the ones that are in charge and the problem in your life Tonight, before day breaks tomorrow,
Ogun yẹn nínú ayé. Ní alẹ́ òní. Kí ilẹ̀ ọ̀la tó mọ́. Agbára yẹn ṣubú lulẹ̀. Ọba dúró.
It's true.
Fáráò ní kó bí olùkórí ẹ̀ pé.
Pharaoh said, "I don't think you are in your right senses.
Ó mọ ohun tó ń ṣe.
You don't know what you are doing again.
Ó bẹ́ẹ̀ ni mo bá sọ̀rọ̀.
Don't you know the person you are speaking to?"
Kábíyèsí mo mọ̀ yín.
King, I know you very well.
Ó ní tó bá mọ̀ mí. Kí ni àmì tọ́lọ́run ẹ mú?
If you know me very well, where is the sign?
Ṣé sọ sọ fún tẹ́lẹ̀ pé wọ́n bẹ̀rẹ̀ kí ni àmì?
And the Lord has instructed them that they will request for sign.
Ọlọ́jú ọ̀pá yẹn.
And they throw it on the ground.
Ọlọ́jú ọ̀pá lẹ̀.
The rod, he put it on the ground.
Wọ́n ti tilẹ̀ tán.
As they throw it on the ground,
Problem ti alẹ́ yìí.
In the name of Jesus.
Gbogbo àwọn tó ń ṣe lẹ́yà rẹ̀.
In the name of Jesus.
Bẹ́ẹ̀ bá padà wá jẹ́wọ́ Ọlọ́run Nínú ayé rẹ̀, ara ò ní rọ̀ wọ́n. Wọ́n bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́ ṣe.
And they were making jest of him.
Olóyè bá pẹ́jẹ́.
When you, this very small boy,
Ọ̀tún òsì.
Ọ̀tún òsì, don't you see this man bastard?
Àbí àwọn èrè ọmọ yìí. Mo mú ọ̀pá lọ sọ́wọ́.
You came to me with this small rod.
Àwọn ṣọ́yún pẹ̀pẹ̀.
Máa fi hàn àfi wọ́n fi dán.
Ẹ̀yin yà. Ẹ lọ gbogbo àwọn tó ní ọ̀pá lọ sí ilé.
Go and call as many that has rod in their hands to come into this house.
Sọ́ọ̀lì ìbéèrè sọ́ọ̀lì. Gbogbo àwọn tó lọ́pàá ní yìí tó lọ kó wá.
Every one of them that has rod in the land of Egypt, they brought them.
Ọmọ àlè kan tí ó fẹ́ lójú tó bá.
There is a bastard in the palace that wants to put king to shame.
Kí ló kọ́ ẹ? Kí ló kọ́ ẹ?
Olúwapẹ̀lú.
Bello.
Olúwapẹ̀lú.
Bàbá àbẹ̀lẹ̀ ọba sọ̀rọ̀ ọ̀pọ̀ tí mo gbé. Sọ pé ohun tó ní ìrírí agbára díẹ̀.
What you are in need of is little power.
Ó lè sọ fún ìgbéyàwó.
What you are in need of is little power. What you are in need of is little power. You need little power.
Ó lè débẹ̀.
And when they came and they bought rods,
Ṣé wọ́n kó dé? Wọ́n kọ́ ẹ̀ lọ sí wọn gàgà.
and it's too big, they packed it together.
Lórí tí Mósè ní o.
Upon that of the Moses, they did not put it aside.
Kò sọ́gbà o. Olórí burúkú ni ẹni tó lọ́run tí ń bẹ̀rù ogun.
Anybody that has God and is full of fear is somebody not to be reckoned with.
Olùṣe ayé àti ọ̀run.
So whosoever has God and is afraid of the world,
Ẹni tó ní Ọlọ́run ló ń bẹ̀rù ayé. Ayé ó máa wà láyé ayé, Ọlọ́run ó máa wà láyé rẹ̀.
the world will continue to exist and the mighty God will be existing.
Ọlọ́run tó gbàgbọ́ yẹn ló ní ayé, ló dá ayé àtòtún bẹ.
The Lord that you have believed is the one that created the world and everything that is in thereof.
Ayé sinmi lé gbogbo ìkà tí ń bẹ nínú wọn.
And the world, they rested upon every evil that is in them.
Tí wọ́n sọ pé ọba yọrí tán,
And then Moses just came out, swallowed the first one.
ó gbé kiri mi. Kì í ṣe 10 o.
It is not 10.
Ẹ lọ ka ilé dáadáa.
Go and read your Bible very well.
Gbogbo ọ̀pá tó kú wá ló gbé mi o.
All the rod that they brought, he swallowed everything up.
Ó dẹ̀ jẹ́ tán.
And after eating all, Moses is now afraid.
Ẹ̀rù kan bà Mósè. Torí ọ̀pá rẹ̀ ò dé pa. Ọmọ yẹn bá bẹ̀rẹ̀ rí, ayé ò ní bọ̀ sọ̀kò.
Ah, Amen.
Bàbá Ọlọ́run mú ọ̀pá rẹ̀.
The Lord said, "Pick up your rod."
Ó ti bọ́ Olúwa.
He said, "I've
Ó ti gbàgbé ara ẹ̀.
Have you forgotten who you are?"
When God demonstrates his power,
Nígbà tí Ọlọ́run bá ṣe àkàwé agbára rẹ̀,
everybody will look at you as somebody they even not meet before.
Gbogbo àwọn ènìyàn wà máa wọ̀ ọ́ bí ẹni tí mo ti rí rí.
Ṣé mo wọ́n sì rí?
Is it that they don't know Moses?
Wọ́n mọ̀.
They knew him.
Ṣùgbọ́n ọ̀pá ti sọ dẹni ọ̀tún.
But the rod has turned him into a new person.
Fẹ́mi o, adé kọ́ ló sọ dẹni ọ̀tún.
Yes, sir. It is not by the crown upon his head.
Kì í ṣe aṣọ ìgbálẹ̀ àwọn sọ dẹni
It is not the garment that he clothed himself with.
Yo! Oh! Oh God! Oh God! Rajina! Inú orí ìgbàgbọ́ o! Ó dápọ̀ rẹ sí mẹ́wàá lónìí. Rìdí sàtánì kò. Hallelujah!
Hallelujah.
Kì í ṣe oyè
It is not chieftaincy title that changed him to another man.
ló ṣe kí ni? Tí wọ́n ti yàtọ̀.
But he has become It was not that Moses that
Kì í ṣe Mósè àná. Kì í ṣe Mósè tó lu ènìyàn pamọ́.
It is not the same Moses that killed somebody.
Mósè tó wá láti gba àwọn ènìyàn lọ́lẹ́.
It is the Moses the deliverer.
Wọ́n ò rí ìran ṣe.
They did not do anything.
Wọ́n wò.
They were looking.
Torí wọ́n ṣe gbogbo bó ṣe ń ṣe, wọ́n ti múra àwọn tí ó pa, tí ó yàn ó gbà, tí ó gé ládàá.
They are already prepared those people that will slaughter him, that will do everything anyhow with him.
Wọ́n di aláìlágbára.
And all of them, they became powerless.
Ẹni tó tí èdè rẹ̀ ọ̀pá rẹ̀ tó gbé ògbó ọ̀pá mi lọ́pàá òsì sára ni mo sì wáyé lọ.
The person that is singular rod swallow every other rod and he still remain the same stature.
Lọ pa wọ́n lọ lọ ṣe é ṣe. Hallelujah.
Hallelujah.
Mósè kúrò bẹ́ẹ̀.
Moses left the place
In short, lórí àkókò.
Because of our time.
Hallelujah.
Hallelujah.
Iye ọdún mélòó ni Ọlọ́run lọ Mósè láti fi sí? Ìwọ tó wà mẹ́yẹn tó dá mi lóhùn yẹn.
You that you are here there, that you answered me now.
Olúwa sọ pé ò fẹ́ ikú.
The Lord said you are not in need of death.
Olúwa sọ pé ò fẹ́ òṣì mọ́.
You don't need poverty again.
Ò fẹ́ àrùn mọ́.
You don't need sickness.
Ò fẹ́ ìbànújẹ́.
You don't need
Gbogbo tó dáa tó o fẹ́.
Every good thing that you need of.
Ló máa wọlé wá. Wọ́n dúró.
You stand.
Gbogbo ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ wá lè ṣẹlẹ̀.
And those 10 signs happen.
Nígbà tó lórí ìta tó lágbára.
And when he got to a particular junction,
Wọ́n lọ rí àwọn ọ̀nà.
Pharaoh said, "Be going.
Ó yọ ọ̀dọ̀ ẹ̀wọ̀n.
I believe to just be going."
Wọ́n bá kúrò bẹ́ẹ̀.
And he left the place.
Wọ́n gbẹ́ràn mi kúrò.
I was trying to shut it.
Nígbà tí wọ́n lọ, ẹ̀yin ọmọ wọn ò gba ojú ọ̀nà.
And on their way going, children of God, they did not follow the right path.
Wrong way lọ dá.
They followed the wrong way totally.
When God said, "Go to this place," don't say it's a wrong way.
Nígbà tí Ọlọ́run wí pé lọ sí ibi, má ṣe sọ wípé Má ṣe sọ wípé kì í ṣe ojú ọ̀nà.
Don't say there's no way here.
Má ṣe wípé kò sójú ọ̀nà bẹ́ẹ̀.
My forefathers walked on it, they cannot proceed. It's not.
Àwọn bàbá ńlá mi ti rin ọ̀nà náà, wọn ò ní ọ̀nà kọjá, kì í ṣe fún Ọlọ́run.
Ṣé wọ́n bí Ọlọ́run ní òfin ní òfin rẹ̀?
Did they requested from God and God did not take them through?
Hallelujah.
Hallelujah.
Bàbá lè lọ.
And they were going.
Ibi tó lórí kọ yẹn.
The journey that they are going, where they face.
Ẹ lọ ká mi dàda.
Go and listen, go and read Bible very well.
Ẹgbẹ́ ọ̀nà tí wọ́n yẹ gbà ẹ̀gàn ní.
It was a very desert place where they did not follow.
Àwọn ló ń ké.
They were the one cutting it.
Ṣé ẹ̀gbọ́n tó ń jẹ́
Do you know a thick bush?
Ṣé wọ́n ń ké?
They were the one cutting, making clearing road.
Nígbà tó wá débì kan,
And when they got to a place,
òkú rèé.
they said, "This is sea."
Ah, ikú dé.
Death is looming.
Wọ́n tún jukọ̀ débẹ̀ náà ní.
And they cleared the road to that place.
Mósè wá dé. Ó wọ Mósè wọ wàhálà.
And Moses entered trouble.
Àwọn ẹ̀sìn ní
They began to accuse him.
ẹnikẹ́ni tó ń sọ kọ́ nípa ohunkóhun lónìí.
In the name of Jesus.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Listen to the word of God.
Láti ẹnu náà tí ó rí àánú gbà.
From the mouth of his servant that has obtained mercy.
Àánú díẹ̀ tó bí àánú tó pọ̀.
A very little mercy that has swallowed so many mercies.
Lára ẹ̀mí àwa kò rí ipò nílé rẹ̀ náà. Ọdẹ tó kú wa.
They go to the base of the Red Sea.
Bí ẹ kọjá,
I want to pass.
Mósè ọ̀dà o.
Moses, you are not good.
Ìkà ni ọ́ o.
You are a wicked person.
Àwọn ṣe ò ṣe dọ́dà.
Moses, you are not done the best.
Kí ló fẹ́ ká mú sí?
This is where you want us to die.
Èmi náà sọ bí àwọn èèyàn ò gbọ̀nà yìí rí.
I was saying that people have never followed this path.
Mósè ò wá bẹ́nikẹ́ni lójọ́.
And Moses did not argue or speak with anybody.
Daniel, don't talk to anybody when the matter runs. Don't talk to anybody. Ẹ má bá ẹnikẹ́ni gbèrò. Nígbà tí wàhálà bá dé, in as much you understand that you are on the way.
Wọ́n tó bá ti mọ̀ pé Ọlọ́run ló mú wọn lọ, má ṣe bá ẹnikẹ́ni dámọ̀ràn when you are in trouble.
O ò lẹ́tọ̀ọ́ àti kéèké lọ́mọ ìjọ pé òun yé mi mọ́.
There's no need for you to confront a member of church.
Oh God. Ṣé o lè dá mi lóhùn? Ṣé ọmọ ìjọ ló pè ọ́? Bó ṣe ìkànnì o.
Moses, you are a wicked man.
Àwọn tẹ̀ ń fi ọ̀rọ̀ láàrin ìjọ yín.
Those people that you use to consult among the members,
Àwọn mú ọ̀rọ̀ rẹ̀ bá àwọn ìjọ tó jọ dì.
they are the same people that will conspire against you.
Tó sọ̀rọ̀ lóyún tó fún ọ.
Once you consult them, they will conspire.
Wo arákùnrin mi, mo trust ẹ nínú ìṣe nínú àwọn ọmọ ìjọ mi.
Ẹ kò ní gbọ́dọ̀ kó ń fẹ́ sòótọ́ fún ọ, kò yé mi mọ́.
I trust you among my members. Let me tell you the truth. I don't even know the way to follow again.
If care is not taken within a 2 months, he will left the church.
Láì rí oṣù kékeré tí nǹkan mi ò bá ṣẹlẹ̀, wọ́n kúrò ní ìjọ.
Torí wọn ló sọ fún pé kò yé ọmọ.
Because you are the one that said you don't know the way out again.
Mósè ò sọ pé kò yé.
Moses did not tell them that he doesn't know the way.
Mósè ò sọ pé kò yé.
Moses did not tell them that he doesn't know what to do.
Ohun tó máa ṣe ìdí ọmọ.
Do you know what he was about to do?
Kò fún ọ lésì.
He did not answer them.
Wọ́n ń bu.
They were abusing him.
Olúwa wà kò fèsì.
And he was hearing, he did not answer.
Wọ́n bá ní Mósè.
They abused him very well. He didn't talk.
Lọ́lọ́ ìjìyà yẹn wọn náà.
Suddenly, children of God,
Wọ́n rántí pé egbò wọn náà ló tẹ̀lé.
you remember, Ah, I follow the voice of God till we get here.
Olúwa!
No!
Ó like Ọlọ́run.
I love God.
Ayé òní gbàgbọ́ orí. Sọ pé gbogbo yẹn sọ pé Ọlọ́run like ẹ.
Lord, I love you.
Ẹjọ́ àti Ọlọ́run love rẹ.
Lord, I love you.
Orúkọ rẹ̀ ní àrùn púpọ̀ ọmọ ṣe.
His name remains the one that sent and still stand at the backbone.
Àbọ̀ ọmọ ṣe yọ.
The one that will do it, he will help you to achieve it.
Ọba afúnimọ́gà.
The one that will give and will not take.
Bàbá ní àlùkò fọ́kù èṣù ṣòfò. Ó àlùkò fọ́kù èṣù ṣòfò.
The one that makes the powers of the enemy to become null.
Onírà wo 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 tẹ́.
The one that play vision that you watch, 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 and it continues to remain season movie. The one that has more than enough testimony
Ó fẹ́ dá ìran mi sílẹ̀.
that is open in your life tonight.
Nínú ayé ẹ̀ lálẹ́ yìí. Yóò dá ìran ayọ̀ lálẹ́. Nínú iṣẹ́ rẹ̀ lálẹ́ yìí.
In your life tonight.
Dá ìran ọ̀tún sílẹ̀. Ìgbẹ̀rẹ̀ yóò dá ìran ọ̀tún sílẹ̀.
In your life name of Jesus.
Ó ní Olúwa
He said, "Lord,
gbà wá o.
rescue us."
Òun náà ti sọ̀rọ̀ kan ṣáájú.
He has said something earlier that stand still.
Adúlọ́jà. Gbogbo àwọn yóò àtẹ̀gbẹ́jà yìí sẹ́ sí mi.
All the curses and abuse you have been raining on me, just stand still and keep quiet.
Ẹ̀dákẹ́jẹ́. Kí ẹ̀sìn ní ìgbàlá Olúwa.
And when you will seek the salvation of the Lord.
Ṣé Ọlọ́run tẹ́ ẹ̀ wò yìí?
See this battle behind you.
Ẹ̀ ti ṣe kí ni wọ́n?
You will see them no more.
Ogun tí òun wò tó fi débí.
All those battles you have been seeing before you get here. By the authority of
Ẹni ló yẹ kẹsì ní ìgbàlá Olúwa.
Stand still and see the salvation of the Lord.
Ẹ̀ wò yẹn ní mọ́mọ́.
All those people you are seeing, you will see them no more.
Ẹ mọ̀ gbọ́ o.
Listen.
Lẹ́yìn mo ti ká bẹ́ẹ̀ yẹn tán o. Lẹ́yìn rẹ̀.
After that,
Wọ́n sì kà sọ pé ẹ Olúwa báwo ni o?
after that, he now requested from God, "God, how do I go?"
Have problem. Why can't you prophesy by faith, by your faith in the Lord?
Nígbà tí wọ́n
God will follow your prophecy to manifest it. Carry. Ọlọ́run ò sọ kankan fún Mósè.
The Lord has not given instruction to Moses.
Ọ̀pọ̀lọpọ̀ èébú.
After a lot of abuse, but Moses said, "Stand still and see the salvation of the Lord."
Ìgbẹ́dọ́jà. Kílẹ̀ tó rà ẹ́ nígbà tó lórí ìjà tó lágbára jùlọ.
When you get to that junction, you don't know path to follow.
Why can't you look back and think of what God has done for you
Kí ni ìdí tó ò lè dúró kó wá wo àwọn nǹkan tí Ọlọ́run ti ṣe fún ọ?
and to judge the present situation?
Kó wá ṣe ìdájọ́ nǹkan tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́.
Does that God forsake you again?
Ṣé Ọlọ́run tún ti wá kọ̀ ọ́ sílẹ̀ níbí?
Ọlọ́run,
Lord,
etí òkun la wà.
We are the birds of the Red Sea, and he has prophesied earlier.
Iṣẹ́ rẹ̀ tí mo sọ tẹ́lẹ̀. Ọlọ́run wà lọ́lọ́.
And the Lord answered, "Why are you disturbing me?
Òun ló yọ lẹ́nu sí. Kí ló wà lọ́wọ́ ẹ?
What is it that is in your hand?"
Àṣẹ ìtúsílẹ̀ rẹ wà lọ́wọ́ rẹ.
The authority of your deliverance, the authority of breakthrough is in your hand.
Àṣẹ òmìnira rẹ wà lọ́wọ́ rẹ. Àṣẹ rẹ wà lọ́wọ́ rẹ.
The authority of breakthrough is in your hand.
Àṣẹ ìgbéga rẹ wà lọ́wọ́ rẹ.
The authority of deliverance is in your hand. You are the one that have not been using it.
You believe that God that moving with you since
He has rescued you from death, rescued you from sickness.
Ó pèsè fáyé ní rẹ̀.
He provided for you.
Ó ṣe ọ́ ní oore gbogbo.
And He has done all sorts for you.
Ó wá dé oríta kan tó lágbára.
But you just got to a particular junction that is difficult.
Oríta tó ní èso ní lágbára bẹ́ẹ̀ tó ti là kọjá.
Those places that you are getting to is
Why can't you think of that God has saved you?
Why can't kí ni tó ń bilẹ̀ kẹ́gbẹ́ Ọlọ́run tó ti gbà ọ́ là?
Náà bá ọwọ́ ẹ̀.
Stretch for the rod.
Ṣé orí tó bá ti nà á?
By the time you stretch it forth,
Ó fi ọwọ́ ẹ̀ méjèèjì gbà mú.
You will hold it with your two hands.
Ẹ lọ ka ìwé ìdára.
Go and read that Bible.
Wọ́n máa ṣe ọwọ́ báyìí.
And you will do that hand like this.
Ó sọ òkú pupa ní àkísà tí a ó fà.
It means it turns the Red Sea to a
Turn your problem to black now.
Ìwọ náà sọ ìṣòro ayé ẹ̀ di àkísà.
Tear it in the name of Jesus. Tear your problem. In the name of Jesus. Mósè mú ọ̀pá rẹ̀.
Moses took that rod like this.
Wọ́n ṣe báyìí.
And he did like this.
Ó kàn rí pé ẹni wọ́n ṣe ó nà báyìí.
And he discovered. He stretched it forth.
Nítorí wọ́n ní kò ṣe yìí.
That's what God asked him to do.
Ó wá jà.
And did like this.
Òkú dàgbé yà.
And the Red Sea parted.
Wọ́n bẹ̀ kọjá.
And they went on their way.
Agbára. Agbára.
King
Kí làwọn àlè agbára gbà?
Why are you looking for great power to do?
O kò lè fi agbára ńlá wá oore ńlá.
You cannot use great and mighty power to look for greater things.
Wọ́n bá kúrò bẹ́ẹ̀.
They left the place And they went away.
Wọ́n bá kọjá lọ. Wọ́n ti lọ.
They are gone.
Iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe.
A lot of things were happening.
Inú àwọn Ísírẹ́lì ń dùn.
The people of Israel were rejoicing And they believed God in the life of Moses.
Wọ́n gba Ọlọ́run lọ́wọ́ lọ yẹ Mósè. Hallelujah.
Hallelujah.
Nígbà tó dáa ní kan, wàhálà pọ̀ fún Mósè.
When they got to a place, A lot of troubles faced Moses.
Mo lọ sí ìṣẹ̀lẹ̀ báyìí. Ẹ ní ìṣẹ̀lẹ̀ mi kankan.
You have not done anything, you servant of God.
Ó wà wá lónìí.
I've come today in the name of the Lord God Most High,
Ní orúkọ Olúwa lọ́nà mọ́. Ẹ̀mí àwọn àpòsílẹ̀.
the one that is supporting the apostles, the spirit of the prophet.
Ẹ̀mí àwọn wòlíì. Àwọn ènìyàn máa wọ́ wá bí.
Amen.
Wọ́n ní àwọn òṣìṣẹ́ tó tọ́jú òṣìṣẹ́.
Amen.
Àná wọ́n ṣe wá pé Mósè.
The in-law of Moses called Moses, "Chief man, this trouble is too much for you.
Arákùnrin. Wàhálà ìgbọ́ mi fọ́nà. Ìṣẹ́pọ̀ ọmọ ọmọ kú láìpẹ́.
Is it I don't know what you will do, you are doing, you will just die suddenly.
Gẹ́gẹ́ bí àná mi dákun, kí ni kí n ṣe?
As my in-law, what do you think I can do?"
Tó máa ṣe òpọ̀.
Say what you will do is not much.
Wá àwọn bíi 70.
Just look like for like 70 people.
Wá Wá àwọn 70.
Yes, sir. Just look like 70 men
Ní agbára fún wọn
and distribute your power to them Out of small power.
nínú díẹ̀. Ṣé ọ̀pá yẹn ni ó ṣe 70 ni?
Is it that rod that God will break into 70 pieces?
Dábì ló lábẹ́. Ṣé yóò wá la ọ̀pá sí 70?
Is it going to break that rod into 70 pieces?
Bí agbára fún wọn.
He said distribute power.
Nínú díẹ̀ tó ní tó tí láti jẹ́ yìí.
Out of that small one you are using, Just take 70 out of it.
70 díẹ̀ pé. Lóòótọ́ mo ní àǹfààní, mo ráàánú gbà, mo lè fún èyí ní agbára.
Truthfully, I've obtained mercy. I can give power to people.
Wọ́n bẹ̀rẹ̀ pé mo lè lágbára lágbára lọ́wọ́ mi.
And you cannot get big greater power from me.
Because I started my own by little.
Ebi pé èmi náà bẹ́ẹ̀
And today, by His grace, I'm a great man.
Àdúgbò omi ọ̀fẹ́ rẹ̀ mo ti di ẹni ńlá.
Wọ́n lè jẹ́ nígbà o.
You can become great.
Ṣùgbọ́n agbára díẹ̀ lórí.
You need little power.
Wọ́n ní káwọn ìwà rẹ̀ wọ́n. Àwọn ìwà rẹ̀ wọ́n fẹ́ gbàdúrà orúkọ Jésù. Gọ́ọ̀lù yìí àìsàn sọ̀rọ̀ ẹ̀.
Ṣé mi ò fẹ́ gbàdúrà fún ọ?
Am I the one that want to pray for you?
Mo wá wojú mi.
And you are looking at me.
Ọ̀pọ̀ iná tó ń jó mi ọ̀ọ́ mi. Ó yẹ kó sọ pé àbá iná kú mi. Gbà Olúwa sọ mi bẹ́ẹ̀ tí wọ́n ti ní kó mọ̀ ń bọ̀ ẹ bá bẹ́ẹ̀ ni àwọn èèyàn lọ lójú ọ̀nà ṣé ní ọ́ ní. Wọ́n sì lè gbé agbára fún 70.
And Moses gave power to 70 men.
Gbogbo agbára tó lò ní Egypt.
And all the power he used in the land of Egypt is not little.
Gbogbo àṣẹ tó lò ní Egypt.
All the authority he exercised in Egypt is not little.
Inú àpá lọ sí ilẹ̀.
And it was in that small rod.
Ọ̀pá yẹn.
And that is rod.
Hallelujah kẹlẹ́ ká máa yẹ. Ẹ jọ ẹ ẹ kí ló kúrò bẹ́ẹ̀.
Before I leave that in that part,
Ó fi ọ̀pá kẹ̀yìn náà ló fi ọ̀pá.
It is that same rod that he used.
Omi jáde. Ọ̀pá kẹ̀yìn náà ló dọ̀ sọ́rọ̀ tó lò má lè rọ̀. Ọ̀pá kẹ̀yìn náà agbára díẹ̀.
Little power.
Ó ti di 70, ó ti di 70.
He had given to 70 people.
Òun náà tún wà ní.
And he was still standing tall.
Ọ̀pá ti gbé àìmọye ọ̀pá bí o.
And now the rod has swallowed a lot of rod.
Bí ọ̀gá tó ti mú ọmọ náà mẹ́ta méjì.
Méjì, sir. Yes, sir.
Ó sọ́ra sí òbẹ̀rẹ̀ sí.
Exactly.
Ó sọ wà lóṣù wa. That's all. Olúwa sọ pé kí n túra ká.
The Lord
Ó lọ yìí. Ọmọ yìí ti gbàdúrà o. Olúwa fẹ́ kí gba àwọn ẹ̀jẹ̀ alákùnkùn kó má gbàgbé láéláé. Kò sọ.
The Lord said I should be cheerful where I'm going. The servant has prayed. I want everybody to be blessed. I've said that.
Ó ṣe kú.
Moses died.
Ẹ̀mí èṣù rẹ̀ jí òkú ẹ̀.
And the evil spirit wants to carry his corpse.
Ẹ̀sùn ọmọ tó pa ń jọ sí ní ẹ̀mí ẹ̀bí rẹ̀.
And it's because of that person, that child that he killed when he was in Egypt.
Ó kò wá nira fún Ọlọ́run láti ráńgẹ́lì kó lọ gba òkú ẹ̀.
It was not difficult for God to send his angel to go and rescue the corpse.
Àpáta tí Mósè parí sí ó wà ní Jerusalem nísìnyí.
That mountain where his corpse was buried is still in Jerusalem to today.
Ẹ jẹ́ á kúrò ńbẹ̀.
Let's leave that side.
Jésù ọmọ Ọlọ́run.
Jesus Christ, the Son of God. I want to close it.
Jésù ọmọ Ọlọ́run.
Jesus Christ, the Son of God.
Pé kí n gbọ́.
Jésù ọmọ Ọlọ́run.
Alóyún rẹ̀ pẹ̀lú. Òwúrọ̀ ó gòkè.
Amen.
Yóò ti bá tó kàn mí. Alóyún ẹ̀ pẹ̀lú kíní.
Ẹ̀mí mímọ́.
Ó dẹ̀ dàgbà. Wọ́n ṣe ìrìbọmi fún.
He grew up, he was baptized.
Ọ̀run ṣí.
Heaven opened, and the Holy Spirit descended upon him.
Ẹ̀mí sọ̀rọ̀ àyè lórí. Gbogbo rẹ̀ kíní.
How small? Agbára díẹ̀.
Gbogbo rẹ̀ agbára díẹ̀.
Everything small power.
Nígbà tó wá gòkè lọ,
When he ascended, he called his disciples that they should meet him in the upper room.
gbogbo àwọn ọmọ ẹ̀yìn. Pàdé ní yàrá òkè. Bàtà ní yàrá òkè.
When he got to the upper room,
Ẹ̀mí mímọ́ ó ní yóò pàdé wọn bẹ́ẹ̀.
he said the Holy Spirit will come upon them there on the day of Pentecost.
Nígbà tó ní pẹ́ẹ́sì lé. Wọ́n wá kọ́ máa fọkàn wà nìkan lójijì.
They were together in one place, in one accord, and suddenly, suddenly, ẹ̀kú dìde, ẹ̀la wọn, ẹ̀la rẹ̀ lé wọn lórí, ẹ̀la wọn.
Yóò bọ́. Ó gbé ara rẹ̀. Ẹ̀rọ akíní. Ó fẹ́ rí ara rẹ̀. Ayé kéde nìkan. Kó o ní kí wọ́n fi sàpẹrẹ fún ọ ní. Òkú tẹ́kẹ́ kí irú ara rẹ̀ kẹ́kẹ́ sọ̀rọ̀ wọn bí ọgbọ̀n. Ó sì ní ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀là ahọ́n ó sọ wá ó dẹ̀ balẹ̀ oníkúlùkù wọn ẹ̀là ahọ́n yẹn láti sàmúlẹ̀ ní tú.
These tongues of fire that symbolizes the Holy Spirit is represent a very small power.
Agbára ní ẹ̀dùn kúrò ilé yìí. Kì í ṣe gbogbo agbára Ọlọ́run.
You are not in need of all the powers of God.
Nígbà táwọn ìbá fi gbogbo agbára gbogbo Ọlọ́run fi ń jálágbára ló ń béèrè. Ọlọ́run ò gbọ́dọ̀ fi tó fi ń jálágbára ṣiṣẹ́ kankan.
God cannot use everything that makes him God to work.
Because he valued it himself.
Nítorí pé òun gán rí gẹ́gẹ́ bí ohun tó ṣe iyebíye sí i.
Ẹ nígbà wo ni Jésù di alágbára ńlá?
When Jesus became a powerful man, until when he died And he resurrected.
Tó jíǹde. Tó wá padà dé tó ní. Gbogbo àsìkò tó lè láyé kò sọ bẹ́ẹ̀.
When he was alive, he did not say that. Àti láyé láti fi kú.
Gbogbo Jésù. Bọ́lá ẹjọ́ sọ́lá ẹ̀ka Àfọlábí. Gbogbo ohun tí mò ń lò láti 1977.
Everything has been manifesting since 1970.
Tí à ń pè ní agbára.
That is power.
Lọ sí èyí.
It's just agbára díẹ̀. Little power.
Kí agbára ńlá tó wà,
Before the experience of mighty power,
á di àlàyé ọkàn.
I would have gone home.
Agbára díẹ̀ lẹ́ni.
You need little power.
Agbára díẹ̀ tẹ̀lé wà náà ní.
And that little power you are looking for,
Ọ̀pọ̀lọpọ̀ ń gbà kò lọ.
people have it and they are not making use of it.
Ìpínlẹ̀ lórí gbà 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 tẹ́lẹ̀. Yes, wọ́n ti ní tẹ́lẹ̀ bá ti gbẹ̀mí mọ́ ayé ọ̀tá bàjẹ́. Gbogbo ọ̀tá ilé ìlú burúkú pa yín. No, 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 no. Gbogbo ọ̀tá tí ń ṣe àfarawé mi ní ọjà títà. Àwọn orogún òwò mi, ó yá kó máa ṣòfò dànù, ó yá kó máa kú. Why are you with the Spirit of God that living in you and enter a corner and say, "God, I need you to kill five persons because of me"?
Kí ni ìdí tó fi máa gbé torí kò rí agbára Ọlọ́run nínú rẹ? Ó wà bọ́ sí yàrá rẹ, ó máa sọ pé Ọlọ́run gbogbo àwọn tí ń sà síbi kíkú pa wọ́n.
A lè fi agbára ẹ̀mí fún ọkùnrin jèrè.
We have given that power to you for you to win souls.
Tó o bá ti lè jèrè fún ọlọ́kùnrin agbára ẹ̀mí Ọlọ́run.
Once you are not winning souls with the power of God in you, the Lord will put that power inside of you and He will not leave you.
Ẹ̀mí yóò fún pamọ́ sínú rẹ̀. Ẹ̀mí fi ọ́ sílẹ̀. Ìwọ nìkan ló ní rí ìmọ́lẹ̀ tó tó ìmọ́lẹ̀.
You are the one that will not experience a greater light.
Agbára díẹ̀ lẹ́ni.
You need little power.
Ẹ̀yin ọmọ kékeré ń ṣe àṣà agbára díẹ̀ lẹ́ni.
You young minister, you need little power.
Ní ọdún yìí mi lè sọ ìwé tó sọ nípasẹ̀ mi.
This year, I cannot count the number of mad men that the Lord has healed.
Mi lè sọ tẹ̀lú ta.
I can't talk of last year, year before the last.
Kò sí ọdún tí òkú òjì nípasẹ̀ mi rí.
There is no a year that a dead will not resurrect from my hand.
Ní ọdún yìí òkú mélòó ti jiná?
This year,
Bẹ́ẹ̀ mẹ́ta bẹ́ẹ̀ lónìí.
This year, God has resurrected three dead people.
O ní nǹkan tó gbọ́dọ̀ lò kó o fi gbé òkú Ọlọ́run rà. O ní nǹkan tó gbọ́dọ̀ lò láti fi gbé òkú Ọlọ́run.
You don't have anything that you can use to hijack the glory of God.
Torí òkú Ọlọ́run ni ẹ̀mí mọ́ ti ń gbé bo.
Because the glory of God is the Holy Spirit that lives where.
Ẹ lọ kó chọ́ọ̀chì mi.
Go and check my church.
Chọ́ọ̀chì tó náà fà á gbélé mi lọ́wọ́.
The church that God has given to me by His mercy.
Tí wọn náà tó gbélé mi lọ́wọ́.
And I know God has given it to me.
Báwo mo ti lọ?
Multiple folds in five times have gone.
Òbí mi.
And I'm not shaking.
Ìdí ni pé Ọlọ́run tó pèsè wò kó lọ́dọ̀.
Because the God that is providing them for me has never leave me.
Gbogbo àgbègbè yìí.
All this environment,
Wọ́n gbọ́dọ̀ wá ọwọ́ síbi.
they must come to seek for you.
Àyíká ìgbọ́dọ̀ wọ́n síbi.
Everybody in this environment must seek you here.
Wọ́n ti wà bí tẹ́lẹ̀.
And those people that are here present, the Lord will enlarge them.
Ọlọ́run yóò gbòòrò wọn. Kí wọ́n dalẹ̀ rẹ o. Torí wòlíì ló ṣàdúrà fún ọ o. Àpọ́sẹ̀ ló súre fún ọ o. Kí wọ́n dalẹ̀ rẹ o. Kí wọ́n bínú rẹ kí wọ́n mọ̀ ọjà o. Wọ́n náà wọ́n sọ pé wọ́n ti ní káwọn bínú mi orí ọ̀gá àrùkù kan náà. Wọ́n náà wọ́n sì agbára mi. Wọ́n jọra lójú. Wọ́n gbéra ga. Kí wọ́n pẹ́ ọmọ mi. Ọ̀gá. Yóò. Ojú wọn pẹ́ ọmọ mi ní ọ̀gá mi. Àbí kí ni kí orí wọn pé o? Ọ̀gá kí mo pè sà. Ọ̀gá mi tí ọkọ mi ni ọ̀gá mi lò. Ọ̀gá tí tọ́jú mi ọ̀gá mi. Ọ̀gá mi púpọ̀.
Every one of them, they are my master.
Bó ṣe ń pè ọlọ́gá mi yóò máa ràn mí lọ́wọ́ láyé tó mọ̀ tẹ́lẹ̀ ara mi lásì.
The way I'm calling them my master, my master, it will enable me to humble myself.
Àsìkò tí máa jẹ́ àlọ́ gbàdúrà. Ọ̀yọ́ ìjà bá wa jẹ́.
You need little power.
Mo fẹ́ bọ́ lọ́wọ́ ayé àbí.
And you want God to deliver you from the wicked world.
Agbára díẹ̀.
You need little power.
Mo fẹ́ tẹ odò èṣù mọ́lẹ̀.
You want to the Problems of the world to come under your feet.
Ó ní ìjà agbára
You need little power.
Láìpẹ́, a máa kọ́ ṣọ́ọ̀ṣì mi.
Very soon, We're going to build a new church.
Níbi táwa yìí tí ó tóbi tẹ́lẹ̀ yìí lọ.
It will be bigger than this place.
Ṣọ́ọ̀ṣì àwọn èwe la wà yìí.
We are in the church of the children.
Ẹ̀mí mímọ́ gbọ́rọ̀ mi lọ́wọ́ mi, kó má tọ́jú mi lọ.
Ẹ̀mí mímọ́ gbọ̀rọ̀ mi lọ́wọ́ mi, kó máa tọ́jú mi lọ.
Lọ́wọ́ mi, kó má tọ́jú mi lọ.
Ẹ̀mí mímọ́ gbọ̀rọ̀ mi lọ́wọ́ mi, kó máa tọ́jú mi lọ. Ẹ̀mí mímọ́ gbọ̀rọ̀ mi lọ́wọ́ mi, kó máa tọ́jú mi lọ. Ẹ̀mí mímọ́ gbọ̀rọ̀ mi lọ́wọ́ mi, kó máa tọ́jú mi lọ.
Mo fẹ́ jẹ́ ẹ̀kọ́ láyé.
You want to become somebody prominent in life.
Ó yìí agbára lọ.
You need little power.
Má tó jọ ọ́ lójú.
Don't be amazed.
Ìwé fà mọ̀ká.
I went to primary six
Ó mi rí. Èmi mo ìtọ́ àmì ní sùkúl.
And I'm the one that sponsor myself in education.
Ṣùgbọ́n lónìí,
But today,
gbogbo àwọn ti graduate.
All of my children, they are graduates. Hallelujah.
Tó fẹ́ make it.
Do you want to make it in life?
Ẹ̀yà ṣọ́ náà. Tí agbára dé ò bá wọnú ní, ẹ̀ mọ̀ nílé ìtẹ́líbà lórí àkàrà wa. Tágbára dé ò bá wọnú ayé yìí, ẹ̀ mọ̀ nílé rí sùúrù. Tó sọ̀rọ̀ fún láti ní ìpamọ́ra fa. Tágbára dé ò bá wọnú ayé yìí,
If you don't have access to little power,
ẹ̀ mọ̀ nílé jíṣẹ́ yìí lóòótọ́.
You will not be able to deliver the message God has sent you.
Ẹ ti jọ Ọlọ́run lójú nípa pé ẹ gba ìpè.
You are somebody important because you have received that.
Ẹ ti jọ Ọlọ́run lẹ́nu nípa pé ẹ gba Kristi lólúwa tó
You are amazing because you have accepted Jesus as your personal Lord and Savior.
Ó jẹ́ kí ẹ̀mí rẹ̀ láyè nínú rẹ̀.
But let His Spirit have His place in your life.
Kì í ṣe ètò wọlé lọ́wọ́
It is not the one you will have access to and you will turn to another page.
Ní ọmọ ṣọ́ọ̀ṣì mi tí mo lọ.
I don't know the church I went to,
Bàbá ń wá sí ọ̀bọ̀.
and the pastor was coming,
Àwọn méjì ló tó sẹ́yìn.
And two Two people were at the back.
Ló bẹ̀rẹ̀ ló bí. Bẹ́ẹ̀ ló fi àwọn tọ̀.
And the pastor was doing drama.
Bàtí mo ti pé kó tó lórí ìjòkó látẹnu bíi síbí over 30 minutes.
Before he got to get going to sit down, it spent like 30 minutes.
Kí á lọ yọ ẹ̀dá bàbá kò fẹ́ bá gbòòrò tó wọ́n ti lọ lábẹ́ lọ.
I stood up and left the place and he said for me not to go that time.
Ẹ̀yin ọmọ o, ẹ jẹ́ kí èyí ṣí.
Children, be have understanding.
Ní ìparí mo lọ síbi kan lẹ́kọ̀ọ́.
I went somewhere as we are concluding.
Wọ́n kọ́ ìfún sọ lọ́jọ́
I was gone for Fiji.
ọjọ́ 5.
Fiji of 5 days.
Ìbílẹ̀ ní kò burú.
I said no problem.
Àti mo débẹ̀.
When I got there, the first day, I sang, I praised God very well.
Ìjọ́ kìíní, mo kọrin Ọlọ́run gan. Lódò làkà tó ṣiṣẹ́.
And I said we'll begin the work tomorrow.
Nígbà tó yúmọ́,
When the day break,
ìyàwó pásítọ̀ ló pásítọ̀.
The wife of the pastor said, "Pastor,"
Wọ́n ní mo lọ ti rí pásítọ̀ bùdẹ̀bì tẹ́ kó wá.
he said, "Where did you see this one that you brought for Fiji?"
Mo ń gbọ́ àwọn ọmọ mi ń gbọ́.
I was hearing the children that followed me, they were hearing.
Pásítọ̀ kí ló ń tó sọ kúrò dẹ̀?
And the sister, the pastor said, "Ah, why did you use that adjective for him?"
Ó yẹ ká ló dàgbà bò
He said, everybody is supposed to scatter, nothing happened.
Ó yẹ kó fọ́ ti àwọn èèyàn lórí kí ní tí kò ṣubú kó ṣubú lábẹ́ àná ìtì.
He said it's supposed to touch some life and for them to fall down.
Ẹ lè ṣubú lábẹ́ àná ìtì.
Amen. Amen.
Ó bá sọ mi ò sọ̀rọ̀. Àwọn ọmọ inú bí àwọn ọmọkùnrin ẹ̀mú sọ̀rọ̀.
Then the children that followed me, they were angry. I didn't know.
Nígbà tí àwọn ọjọ́ kejì.
The night of the second day,
Mo lọ ní iṣẹ́ àánú ṣẹlẹ̀.
I said, greater things will happen tonight.
Ẹ̀gbọ́n rẹ àbí sẹ́gbọ́n rẹ rìn tàbí ọmọ tó. Ẹ̀gbọ́n rẹ ọgbọ́n rẹ tó bẹ̀rẹ̀ sí àwọn ẹ̀gbọ́n rẹ rìn. Tó bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn.
I said if she begins to laugh, and all of them started laughing.
Ilé bẹ̀rẹ̀ Ṣọ́ọ̀ṣì yẹn ká.
Four houses surrounded that place, that church.
Ìgbò wà bẹ́ẹ̀, gbogbo ló sọ̀kalẹ̀.
And all the Igbos and other tribes there, they all came down. And they came to give testimony.
Ọkùnrin kan wà lẹ́yìn mi.
One somebody, a man was at my back.
Ó ní ẹ̀ ó ti dé, ó ti dé o.
He said, "It has come, it has come."
Ó ti di sáà o.
He said, "It's working."
Pásítọ̀. Àyè mi.
Olùṣọ́ àgùntàn said, "Everybody keep quiet. Keep quiet."
Ó ti ṣe àbẹ́.
He said, "That's wrong." Said, "It is working now."
Jàdá bí àwọn sí wọ̀.
And he went jalabia.
Àṣẹ láti ọdún 9 ni ò lè ṣe mọ́.
Don't know if nobody was aware. For 9 years, he was impotent.
Ó gbàgbé pé ó kọ́ kí aṣọ sókè lórí ẹ̀dá.
He forgot that he's among the multitude. He removed his garment and show off the thing.
Mo lẹ́yìn ọmọ.
I said, "Children."
Ó di èèyàn mẹ́ta 14 tó yí lọ́dún pẹ̀lú àlọ́dé.
He said, "Many people have praised God. Let us begin to go."
Bá a ṣe dé hòtẹ́ẹ̀lì mọ́ ilé yá.
When we got to the hotel, I said, "It's time to go."
Àbọ̀ ọ̀gbẹ́ jẹ́ fún ìlànà ẹ̀dá kẹ́kọ̀ọ́ pé ànípẹ́ o. Ah ah, ó yà lẹ́nu tó ṣẹlẹ̀.
And he was amazed for what he saw.
Nígbà tí mo débi tí mo wá tí ó tó bá mi sí, mo ti gbé lọ́kọ̀ ọ̀kùnrin mo dé wọ́n sọ kékeré.
Before he got to where he said I should lodge, I can't have entered the vehicle, we got into Ogbomoso.
Láti kí ló sí báyìí?
He said, "Father, where did you leave already?"
Kí ló sì pásítọ̀ kù dẹ̀ mí ní?
I said, "I'm not a non-entity pastor."
Ẹni kí wọ́n ti níbi tí mo dé ní iṣẹ́ àṣẹ kí wọ́n ti èèyàn lórí mọ́ sí. Wọ́n ní èmi ní kí wọ́n àdàgà dáná ò bá mi ló fà. Ẹ̀rí rẹ̀ wọ́n fi gbọ́dọ̀ gbọ́dọ̀ sí ọ̀hún. Wọ́n ní ká wọ́n ti dàgbà ló gbogbo ti dàgbọ́.
He said he's supposed to scatter the chair. Let everything just scatter together.
Ẹ fàyè gba ẹ̀mí mímọ́.
Allow the Holy Spirit.
Ẹ fàyè gba ẹ̀mí.
Allow the Holy Spirit.
Mo like theme iṣẹ́ yìí.
I love the theme of this ministry.
Kí ni theme yẹn? And
The hand of God.
Olúwa.
The hand of God.
Ọlọ́run ní ọwọ́ méjì.
The Lord has no two hands.
Ẹ̀mí mímọ́ lọ́wọ́.
It is Holy Spirit.
Mo ṣe
I want to sing that song now, and I will drop the microphone.
padà ìgbà gbogbo sílẹ̀. Mi ò jẹ́ nǹkan. Ọláyínká, mi ò jẹ́ nǹkan. Ọlọ́run ló mú mi jẹ́ nǹkan. Ọlọ́run tó mú mi jẹ́ nǹkan. Èyí ni màá yẹ. Láì jẹ́ kọ́. Èmi ò jẹ́ nǹkan. Ọlọ́run ló mú mi jẹ́ nǹkan. Ọlọ́run tó mú mi jẹ́ nǹkan. Èyí ni màá yẹ. Ó lọ sí orí òkè kan.
I went to one mountain.
Ẹ jọ̀ọ́, ẹ̀kíní tó invite mi. Mo lórí 10 àwọn èèyàn wọn ló tó fún testimony. Mo lọ lẹ́ẹ̀kejì. Mo lé ní 12 and 13, 14 ló tó. Kì í ṣe àìsàn 10, 5 months, 5 months, 2 months o. Àwọn àìsàn, àwọn ìṣòro 20 years, 15 years, 10, 25 years. Èyí tá a wá lọ yìí, wọ́n gbọ́dọ̀ lórí etí mo ló jẹ́ ẹja lọ lé.
The last one I went for, after 18 people testified, I said, "It's okay, let's go."
Ṣùgbọ́n síbẹ̀ mo sọ pé mi ò jẹ́ nǹkan.
But I said,
Èmi ò jẹ́ nǹkan. Ọlọ́run ló mú mi jẹ́ nǹkan.
Ọlọ́run tó mú mi jẹ́ nǹkan.
Ẹ kọ́ dáadáa, ẹ wo ẹ tí kọ́ dáadáa. Sẹ́ni
See,
ohun tó pa àwọn ìṣọ́ Ọlọ́run kíákíá jẹ́ mọ́.
What makes the ministers of God to die early, you know it, is because they are full of themselves.
Ìgbéraga. Mo ń wọ́de ní ọjọ́ kan, mo pàdé ènìyàn 11 tó jẹ́ wèrè tọ́lọ́run tí wọ́n ṣe mí wò rí.
I met one day I was going out and I met 11 people, 11 people that God have helped me to deliver They told me, "Daddy, hope you are not offended that we not come to testify."
Èyí tí báyìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Ọlọ́run ti bá àwọn míì wá.
I have helped you to testify.
Wọ́n ti fi ògo fún Ọlọ́run.
Oh, glory to God.
Mo fẹ́ rán mi sí ènìyàn márùn-ún
I want to send you to five people or 10 people.
tàbí 10. Sọ́jẹ́ òun náà ni pé mi ò lẹ́ẹ̀kan o.
Will you deliver? It is.
Mi ò lẹ́ẹ̀kan. This is my 36 years tí mo fi ṣe ìsọjí ní Anglican.
Èyí ni ọdún 36 that been doing revival at Anglican Church.
Bó ṣe máa ń kún ní ọdọọdún láyé mi nìyẹn.
And that's how it has been massive every year.
Mi ò sí àkókò ìlàkọjá mọ́.
I'm not passing through any difficulties.
Ìsọjí ọdún yìí bákan náà. Ó kún débi pé àwọn èèyàn jókòó lórí fence.
And the revival of this year was like the other ones that people sat on the bed.
Àwọn èèyàn jókòó kọjá títì ẹ̀ wọ́n lọ tó tó sínú bẹ́ẹ̀rẹ̀.
And people still enter inside burial ground to go and sit down.
Àwọn èèyàn sọ pé àkótọ́
And people were saying Okoto is the one.
ó ní. Èmi náà
Is God that best practice those things.
Ọlọ́run ní àgbẹ̀ àkọ́kọ́.
Is the best farmer.
Òun ní tẹ́lọ̀ àkọ́kọ́.
Is the best tailor.
Ẹ̀gbọ́n.
Yes, sir.
Òun lóníṣòwò àkọ́kọ́.
Is the best businessman.
Ẹ lọ kó gbogbo nínú ilé yín dànù pátápátá.
All those things that herbalist has given to you, man, throw them away.
Sábàlìsì nìkan ni kò ní èké kọ́.
All the ones given to you by all the prophets, fake prophets.
Ṣé ẹni tẹ́ ẹ bá padà lẹ́yìn wòlíì èké?
And
Àṣẹ ìfẹ́ mọ̀ sí kìí sí kìí. Ìdí ni bẹ́ẹ̀ ni kẹ́ni tó bá ẹ sọ. Ẹ bá mú nǹkan bẹ́ẹ̀. Fún o tí ní bá kejì ìṣẹ́jú. Ó sì sẹ̀dá mẹ́wàá yìí. Ó ka àwọn tó ṣáájú wa ní bẹ́ẹ̀lì. Wọ́n jó lóòótọ́ sí ìdá mẹ́wàá. Ẹnì kan sọ̀rọ̀ tó ń dá wọn lóhùn, wọn náà yóò ní dá wọn lóhùn. Ẹ kú sínú òsì ẹ ní kú sínú òsì.
Amen.
Wọ́n sì náà wà déédéé.
Be a faithful tither.
Ó ní ẹsẹ̀ ìdẹ́nu ògbé nìkan ọ́fíìsì ìfìlẹ̀sẹ̀
Let us me with this, and I will open the windows of heaven and pour out blessings.
Number two, aláàánú ní àwùjọ.
Ìkejì is those people that have mercy that receive mercy.
Ló lọ́ sọ márùn.
You have five clothes.
Ó lẹ́yìn tó wà lọ́dọ̀ ẹ̀kọ́ ní kò méjì.
You have somebody that is close to you, he has close up to you. You give to the person.
Ló ti mú ìtọ́ ẹ̀fọ́ àwọn ìṣẹ́ lọ́dún pọ̀.
I'm giving cars to a lot of ministers of God.
Ẹ̀yin tí a lọ gbọ́dọ̀ àwọn nígbà tí bọ́ọ̀lù wá sí bọ́ọ̀lù àbí wá sí ìlú mọ́tò. Èmi nìkan ni ìránṣẹ́ wá tó fún èmi gbọ́dọ̀. Sá ẹ wà bẹ́ẹ̀ ayé ò ní dàrú. Gbogbo lọ sọ́lọ́ lọ́bẹ̀ sí sẹ́pẹ̀. Mo náà kùnrin ẹ̀ ń sèpè fún Ògbómọ̀ṣọ́ ṣé ẹ̀rí wá sílẹ̀ iná ni. Ẹ ó ní kí lọ yọ táyà mọ́tò wọn kọ́ lọ ta kó fún ọlọ́wọ́ òun iṣẹ́ Olúwa. Ẹ máa lẹ̀ jọ lójú. Ìwọ ọmọ náà ni. Ọba lọ́ọ́ gbé mọ́tò tó wà nílé wa wá wọ́n ní mọ́tò rẹ̀ wá padà. Lọ́ọ́ gbé wọn bá kí ẹ̀ the best of my car. Sórí wọ́n ní mọ́tò wọn. Kí lẹ́yìn tẹ̀lé sàkọ́ kan kiri. Tí a bá ti kú wa tí a bá sì lọ́ọ́ yà áńgẹ́lì tí wọ́n rà láàánú sí ọ, òun náà pọ̀ sí ọ.
Áńgẹ́lì iṣẹ́ àbí ṣe. Ẹni náà bá dẹ̀, ẹni náà bá ráńgẹ́lì láti fi àánú rẹ sí lọ́kàn, kò lè fi sí lójú. Àánú tí ò bá dẹ̀ sí lójú ẹni tá a ń sí ọkùnrin wọ etí ẹ̀. That is two.
Ìkejì nìyẹn.
Three.
Ìkẹta.
Àwọn ó jẹ́jẹ́ sìmẹ́ntì méjì.
When you vow for two
Àwọn wèrè ní tí ò lówó lọ́wọ́, wọ́n yá ṣe kọ́ bàbá lójú tì mí ní gbangba. Ọ̀sẹ̀ ẹ̀jẹ̀ kí ni wọ́n sọ kéèyàn mọ́ kéèyàn jẹ́ jẹ́jẹ́ jẹ́ ìbò jẹ́jẹ́ kí wọ́n ṣe ní.
I only pretended they want to put me to shame in the open.
Mo fẹ́ jẹ́ àkàsà. Tí bá jẹ́ ìfọlọ́, Ọlọ́run máa ṣe báyìí kọ́ lè ṣe báyìí fún mi. Ọdún tó pọ̀ mo retí nǹkan yẹn o, màá wá lọ ṣe nǹkan yẹn ní ìlọ́po lẹ́sẹ̀kẹsẹ̀.
Whenever I make vow, I used to do something. When I'm expecting that to come, I will pay my vow in multiple fold.
Tí àkótí ìtàsíkò ayẹ́kọ̀ọ́.
It is not yet time.
Ó wà mọ ìyọ̀ ọmọ dúpẹ́.
And I will be dancing, I will be praising.
Kí ló dé tó yọ̀?
And my wife will be asking, "Why are you dancing?"
Wọ́n lọ ṣe ìjẹ́ kíákíá ọdún ó ti ṣe
You paid the vow. God has not even done that thing.
Ó wà lọ́rùn rẹ̀.
It is in his hand. My own, I have nothing to lose.
Kí ló lọ ṣe ẹ̀jẹ̀?
Make sure you pay your vow.
That's the
Ìkẹta nìyẹn.
Number four.
Ìkẹrin, Please,
Ẹ jọ̀ọ́. Oníṣòwò.
businessmen,
Oníṣẹ́ ọwọ́. Agbaṣẹ́ṣe.
Traders, contractors,
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Fear God
Ẹ wo tó wá ṣẹlẹ̀ lọ́nà.
and see, expect what will happen.
Ó fẹ́ ràn yín lọ́wọ́ gan.
He wants to help you greatly.
Ẹ gbọ́rọ̀ sí àṣẹ rẹ̀.
Obey his command.
Bí wọ́n gbọ́rọ̀ sí àṣẹ rẹ̀.
When you obey his command, Abraham, Follow me.
Abraham. Tẹ̀lé mi. Ó mú ọ lọ sílẹ̀ kan.
I'm taking you to a land.
Ó dẹ̀ tẹ̀lé.
And he followed.
Ìgbà tó débẹ̀.
When he got there,
Abraham lọ́kọ̀ mi fúnra rẹ̀.
Abraham was fetching by himself.
Ẹ dá mi lóhùn.
You are not answering.
Òǹkọ́. Olówó ajẹ́ fúnra rẹ̀.
Is he the one cooking for himself?
Ire owó ire gbogbo ń bọ̀ wá sùn yìí bọ̀.
Goodness will be abundant for us.
Ṣùgbọ́n ẹ bẹ̀rù Ọlọ́run tó ní gbogbo ẹ̀ lọ́wọ́.
But fear God that has everything in his hands.
Number five.
Ìkarùn-ún.
Ṣé ọmọ yìí? Kò gbọ́dọ̀ wọ àkísà.
This child must not be clothed in rag.
Tó bá wọ aṣọ tó bá ya lẹ́yìn ọ̀run gbogbo ilẹ̀ aṣọ yóò ya lẹ́yìn ọ̀run. Kèsè pé o.
If you wear rags, you will wear the world.
Tó lóun olùkọ́ Ọlọ́run ṣe olùṣọ́ àgùntàn lórí.
Because he happens to be your pastor.
Bẹ́ẹ̀ ni wọ́n fọ́nrán àṣẹ Ọlọ́run abẹ́ yìí o. Wọ́n máa fojú pa àṣẹ Ọlọ́run ẹ o. Máa ta wọ́n lọ́rẹ́.
Make sure you give to the pastors.
Ó sàn kó ta àṣẹ Ọlọ́run ju wèrè lọ. Ó sàn kó ta àṣẹ Ọlọ́run lọ́rẹ́ ju wèrè lọ. Number six.
Ìkẹfà.
Èmi ò gbàdúrà, èmi ò gbàdúrà, àdúrà lágbára. Òun lọ́ọ̀pá Kìrìsìtẹ́nì nínú àdúrà ní wípé a